Olè ló fẹ́ dìmọ̀. Odídẹrẹ́.
Olè báwo?
Pè mí ní olè odídẹrẹ́. Oníwo ò mọ̀ mi rí. Oníyàwó kan tí wọ́n mọ̀ níyàwó ẹ̀gbọ́n títí ẹ̀. Ó wá débí, ó wá mú kinní, ó wá ń tẹ nìkan, wá sọ kinní kan òtúrú pọ̀n, ìjókòó òṣìbò, ìjókòó òṣì gbogbo ẹ̀. Ṣé o gbádùn?
Kí ló ṣẹlẹ̀?
Kí ni ó ṣẹlẹ̀? Ṣé bí ìwà àtàwọn ọmọ kéékèèké lẹ́jọ́ ń ṣeré ń sìn? Tí mo sọ fún ẹ pé kí ló dé tó ń ṣeré yẹ̀pẹ̀ rẹ bọ́kọ̀bọ́kọ̀ àlùbọ́kọ̀ àbí ìdí ọ̀rẹ́ mi lèmi ọ́fíìsì tó sọ pé àwọn ọmọ yẹn ni ọ̀rẹ́ títí ẹ. Tó kélé mi lórí táwọn ọmọ kéékèèké, àwọn tí mo lè bínú tó ń pè mí ní olè.
Lọ́jọ́ wo?
Lọ́jọ́ tó níwò lórí tó ṣẹ̀mú ẹ lórí ni. Ẹ kí bí mo ṣe wọ tòkè tilẹ̀ náà ni. Gbogbo ẹ̀ aṣọ ló ní bàtà. Àbí bẹ́ẹ̀ kọ́?
Adéjọkẹ́.
Adé adíẹ̀ wo ló jọkẹ́?
Kí ló ṣe? Má ṣe
Tó o bá súnmọ́ mi, gbòòrò àgbí ẹ. O ti sáré lo gbogbo àwọn, o ti sáré tutọ́, o ti lo kánòkò, o ti sáré wá bí, o ti sáré gba kọ́nà kan délé. Àbí bẹ́ẹ̀ kọ́?
Kí ni sọ tó ṣe báyìí jọ Adéjọkẹ́? Kí ló ṣe báyìí fún? Sọ fẹ́ sọ mí lẹ́nu ni.
Èmi mo fẹ́ sọ lẹ́nu àbúrò ló fẹ́ sọ mí lẹ́nu? O ò lè sọ mí di wèrè, o ò lè sọ mí dẹ̀ bóyá wọ́n ti ifá kan ti jáde pé wọ́n fẹ́ fún ẹ níyàwó fa, o wá fẹ́ wá gbé kó ṣe fẹ́ ṣe dabarú gbogbo onírúturútu ni ẹ, onírúturútu. Dákẹ́ kí ni? Ní ìwọ tó ń ṣe olè olè gbọ́mọgbọ́mọ. Bóyá wọ ni o, bóyá èmi ni nǹkan rán o, bóyá wọ ni o, nìṣó ń bẹ́ẹ̀ bó bá parọ́ àwọn ọmọ kéékèèké ìparọ́ tẹ̀lé mi. Èmi odídẹrẹ́, èmi ò tiẹ̀ wá mọ̀ pé o mọ bó ṣe ń júbà ehoro tó tẹ́lẹ̀ yìí o. O ti sáré júbà ehoro àbí àwọn tewétegbò tó ń ṣe, o ti sáré pòórá débi wàá rò pé fíìmù ló ń ṣe nìṣó.
Ayé ń sáré, wọ́n